Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Bójúmọ́ bá ti ń mọ́ wá, níṣe ni ọmọ ẹ̀dá ádámọ̀ máa ń fi ẹnu rẹ̀ péré síra rẹ̀ ni. Bẹ́ẹ̀ bọ́yẹ̀ bá ti là pẹ́gẹ́dẹ́, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ire gúúsù, ire àríwá, ire ọ̀tún tóun tòsì, bẹ́ẹ̀ ire èyí tó ní ṣe pẹ̀lú ti gúúsù gúúsù pẹ̀lú ire èyí tó ní ṣe pẹ̀lú àríwá náà làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fẹnu wọn pè káàkiri. Àwọn àgbà ládùúrà lóde wípé ṣe ire gúúsù, ire àríwá tóun ti ire káàkiri léyìí tó wà ní gbogbo igun àgbáyé ni yóò jẹ́ tèmi àtẹ̀yìn o. Ẹ káàbọ̀, ẹ lẹ́ńbẹ̀ yẹn, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àti balẹ̀ báyìí pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Mo ń kí wípé ẹ ò jíire bí bẹ́ẹ̀ ọ̀dẹ̀ òdùn bí o. Ó yá, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ròyìn la máa mú wá fún yín láàárọ̀ láàárọ̀ ní àkókò tá a bá bọ́ kalẹ̀ sórí ètò tòní. Ó yá, ẹ já bẹ̀rẹ̀. Ẹ mọ̀ wípé lábala lábala òun náà lè tó ti wá. Abala kọ́lọ́kọ́ ló ní ṣe pẹ̀lú mímú ìkà fún yín, ìyẹn àwọn kókó èyí tó wà nínú ìròyìn. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ló ní ṣe pẹ̀lú fífún yín láwọn ìròyìn náà lónìsàn. Ó yá, ẹlẹ́ẹ̀kẹta ńkọ́ ló wá ní ṣe pẹ̀lú àwọn ohun tó ṣẹlẹ̀ láìyájọ́ ní nínú ìtàn. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́, ohun gan ló ní ṣe pẹ̀lú mímú àwọn ìròyìn náà ìyọ̀nà rẹ̀, ìyẹn gé kúrú gé sókè fún yín kó lè yé èmi àtẹ̀yìn yéké yéké o. Ó yá, Sọ́ní Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ láàárọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ yìí. Ó yá, àkọ́kọ́ ìròyìn èyí tó ń bẹ ń bí ló ń pe ààrẹ Muhammadu Buhari mà ti pàṣẹ báyìí fún àjọ DSS, EFCC tòun ti àjọ kọ́sítọ̀mù láti rí pé wọ́n jòkóó ṣiṣẹ́ rí wípọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ó ti sípò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́tẹ̀tẹ̀ wá òpin sí nílẹ̀ yìí. Ẹ gbọ́, ṣó ṣeé ṣe ṣá? Bó bá ṣeé ṣe, a ó gbọ́ nínú ìròyìn láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ńbí ló ń pe ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní fapá jánu báyìí, bẹ́ẹ̀ fẹ̀sùn jẹlẹ̀, bẹ́ẹ̀ wọ́n fi ìbínú hàn lórí bí àwọn tí ó jẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ìpínlẹ̀ bí wọ́n ti ṣe fi àyè sílẹ̀ kí àwọn ìjọba ìbílẹ̀ kó lè dá dúró fúnra wọn. Ẹ gbọ́, báwo ló yẹ wáyé? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí. Èmi tuntun bẹ́ńbí ló ń pe ẹ wá wo gómìnà tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bó ti ṣe bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ bẹ́ẹ̀ tó ń bẹ àwọn wo wọ́n ní pé níṣe ló bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ọmọ Nàìjíríà pátápátá wípé ẹ má bínú bẹ́ẹ̀ ẹ dáríjì òun, tó pé kí ni òun ò lè fawọ́ kíní ọ̀hún sẹ́yìn. Kíni kíní ọ̀hún gan? Ó ní pé ṣe rí owó lé ìtẹ́fẹ́ máa ná nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn owó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá bá di ọdún 29, ẹ̀ ó ń kókó nílẹ̀, kódà ẹ̀ ní láǹfààní láti nà mọ́. Tá ń wí bẹ́ẹ̀, Emefiele ló wí bẹ́ẹ̀ o. Ó gbọ́ kúlẹ̀ kúlẹ̀ gangan, ó ń bọ̀ láàárọ̀ yìí. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pẹ́ ẹ wá wo báwọn ará Tàràbà bọ́ ti ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo síta, bẹ̀rẹ̀ sí ní sunkún wípé ẹ gbà wá, bẹ́ẹ̀ ẹ rà wá kalẹ̀, owó oúnjẹ mà ti bẹ̀rẹ̀ sí ní gbówó lórí, bẹ́ẹ̀ nǹkan ti padà hàn gógó gógó pátápátá ní ìpínlẹ̀ Tàràbà, bẹ́ẹ̀ kò tún sépo. Ìyà yìí pọ̀ lápọ̀jù. Ẹ wá wá àwọn Tàràbà, wọn ló ń bomi lójú rètè rètè. Ẹ ó gbọ́ láàrẹ̀ yìí. Ìmí tuntun bẹ́ńbí ló ń pe ilé ẹjọ́ kan ti padà pàṣẹ wípé ẹ tètè gbé ẹni tí a mọ̀ sí Túkọ̀ Màmú rèlé ẹjọ́, ẹjọ́ kó lọ wéré wí tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, à ń bọ̀ láàrẹ̀ yìí, a ó mú gbogbo rẹ̀ wá fún yín. Ìmí ìṣòwò à ń bí bákan náà.
Tó ń pè ẹ wá wo bí àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò lẹ́yìn tí wọ́n ṣe àkójọ wọn pọ̀ ní ibì kan tí a mọ̀ sí ìpínlẹ̀ Niger Delta. Wọ́n pé ẹ wò ó, gbogbo wọn lọ́bẹ̀ ní sá kíjokìjo fún ẹ̀mí ara wọn báyìí lẹ́yìn ìgbà táwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ló padà gbẹ̀mí mi o. Ó yá, ìmí ìtúrèé tún pé ọ̀gá àgbà fúnkọ Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó ṣẹ̀ṣẹ̀ fọwọ́ sí ìwé wípé ẹ wò ó, mi ò ṣe mọ́, èyí bí mo ṣe lórí ipò náà ó mà tó díẹ̀ o. Wọ́n pé ọ̀gá àgbà náà ló bẹ̀rẹ̀ sí ní pariwo kúnlẹ̀, ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀, wọ́n fẹ́ gbà mí lẹ́nu mi, kódà nǹkan báyìí nǹkan báyìí gan lọ sọ pé àwọn yóò ṣe. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bọ̀ láàárọ̀ yìí. Ìmí tuntun bẹ́ńbí ló ń pe ẹ wá wo sinimá èyí tó bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Niger lẹ́yìn ìgbà tí àwọn ẹbí kan ṣàdédé dá owó. Owó wo gan ló dá padà? Wọ́n pé owó orí gan ni wọ́n dá padà, ìyẹn owó lẹ́yìn tí ọkọ ìyàwó kan kó wá pé ẹ gbà, mo fẹ́ já òdòdó lábẹ́ ọ̀dọ̀ yín, àmọ́ wọ́n padà dáwó padà wípé ń bàbá ẹ gbowó yín padà, owó náírà yìí owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, a ò sì fẹ́ owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ o. Ẹ wò ó, Emefiele ó ti padà dá sinimá lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láàmú wá fún yín láàárọ̀ yìí. Tẹ́ ẹ bá ti tẹ̀lé wa, ẹ tètè tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ wò ó, mo ń lọ wá, mo ń bọ̀ wá, Sọ́ní Sodiq ṣì ń bọ̀ padà láìpẹ́ o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ṣe bẹ́ẹ̀ kú mọ̀ wípé Èdùmàrè báyìí náà ló kúkú dúrí ẹwà fákùkọ. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV àti balẹ̀ báyìí sí abala bíi tí mo ìkà fún yín gan lónìsàn orí ètò wa, ètò yín èyí tí ẹ fẹ́ràn jù náà la wà báyìí, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, èyí tó dé sí iwájú ọmọ ògbàwòrán yín, ìyẹn lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ já bẹ̀rẹ̀ láàárọ̀ tòní pẹ̀lú ìròyìn èyí tó ń bẹ ń bí lọ́lọ́kan òjọ̀kan. Àkọ́kọ́ ìròyìn èyí tó wà ń bí gan ló ń pe ẹ wá wò ó, ààrẹ Muhammadu Buhari ti ń padà ń bínú tán ń bẹ̀, ó ń sọ fún àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá nínú ilé iṣẹ́ tí a mọ̀ sí DSS tó ń ti àjọ EFCC àti kọ́sítọ̀mù wípé ẹ wò ó, ẹ tètè lọ jókòó ṣe ìpàdé pọ̀, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsípo lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari gan ló padà wá ń jókòó fọwọ́ sí ìwé kan wípé òun fẹ́ kí àwọn ìgbìmọ̀ bíi 14 kan kó jókòó kó tètè rí wípé wọ́n wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsípo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tó padà fi ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo lábẹ́lẹ̀ nílẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀gá àgbà tó ń ti alága fún ikọ̀ náà ló pé òun fẹ́ kí àwọn ìgbìmọ̀ yìí kó jókòó kó wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsèpo nílẹ̀ yìí. Wọ́n pé ṣe rí àwọn ìgbìmọ̀ náà níbẹ̀ láti rí mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná lórí Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ akọ̀wé ikọ̀ náà. Wọ́n pe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan míì náà wà ńbẹ̀. Bákan náà, ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó sì jẹ́ olùdámọ̀ràn fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Kódà wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ DSS náà wà ń bẹ̀, ọ̀gá àgbà fún àjọ custom ń bẹ̀ ń bẹ̀, ọ̀gá àgbà fún àjọ EFCC náà wà ń bẹ̀. Kódà ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ NSCDC, ìyẹn ẹ̀ṣọ́ ara ẹni gan làbò ìlú, àwọn náà wà ń bẹ̀ bákan náà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ilé iṣẹ́ léyìí tó tún ní ṣe pẹ̀lú báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, àjọ NMDPRA èyí tó ń rí sí owó léyìí tó ní ṣe pẹ̀lú owó epo nílẹ̀ wa Nàìjíríà, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì léyìí tó wà nílẹ̀ o. Wọ́n pè ṣẹ́rí nínú ìròyìn kan léyìí tí ọ̀gá àgbà tí a mọ̀ sí Silva padà wá ń fi léde lọ́tí ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ Muhammadu Buhari inú rẹ̀ ò dùn látàrí bí epo ṣe sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé ìdí gan rèé tí ààrẹ Muhammadu Buhari fi ń padà wá ń gbé ìgbésẹ̀ gbé ìgbìmọ̀ náà kalẹ̀ láti pé wọ́n wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsèpo lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó ń padà ń fa ọ̀wù ọ̀wù tóun ti wàhálà lọ́nà tó pọ̀ nílẹ̀ yìí o. Wọ́n pé ìdí gan rèé tí ààrẹ Muhammadu Buhari tí kìíní àwọn tó padà ń ka lára wípé ó yá, òun fẹ́ kí ẹ tètè gbé ìgbésẹ̀ láti rí wípé àwọn ò fẹ́ gbọ́ pé kò sí pé mọ́ nílẹ̀ yìí. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Silva, ló ti wá ń padà pa àṣẹ báyìí fún àjọ tí a mọ̀ sí NMDPRA wípé ẹ wò ó, epo léyìí tí ò sí lórí Nàìjíríà, ẹ tètè wá nǹkan ṣe sí bákan náà o. Òun ò fẹ́ gbọ́ wípé kò sépo àbẹ́pọ̀ wọn nílẹ̀ yìí, ẹ̀yin náà ẹ gbé ìgbésẹ̀, ìṣẹ̀yìn ni láti mọ iye léyìí tẹ́ pé iye káwọn yóò máa tepo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ ṣẹ̀rí àbí? Ẹ láǹfààní láàárọ̀ yìí láti mú jáde nínú ìwé ìròyìn Sun News èyí tó wà lóde. Ó yá, ẹ jẹ́ lọ sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi tó ti bẹ̀rẹ̀ sí ní fapá jánu báyìí, fẹsẹ̀ jọlẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bí wọn wípé ẹ wá wò ó, ṣe rí àwọn ìjọba ìbílẹ̀ lẹ́yìn tẹ́ pé ó yẹ kó ti padà gbòmìnira tipẹ́tipẹ́ lẹ́yìn táwọn ń gbìyànjú bẹ́ẹ̀ láwọn tó ń sìn gbé ìgbésẹ̀ láti pé wọ́n padà gba òmìnira náà, làwọn ṣàkíyèsí wípé àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin kéékèèké èyí tó wà ní ìpínlẹ̀ kákàkiri kí wọ́n ní wọn fàyè sílẹ̀ fún àwọn láti gbé ìgbésẹ̀ náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀hún ṣàdéjókòó lọ́jọ́ Tuesday níbi tí wọ́n ti ṣe àtúntò àwọn òfin kan lẹ́yìn tó tó bí 35 níye tí wọ́n sì gbé kínní ọ̀hún lọ fún ààrẹ Muhammadu Buhari láti tètè fọwọ́ bá wọn pé ó yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ báwọn ìpínlẹ̀ kankan lọ́kọ̀ láti tètè fọwọ́ sí wípé kí àwọn ìjọba ìbílẹ̀ kó dá wà, bẹ́ẹ̀ sì rèé kó dá dúró, kó sì gbòmìnira ara wọn. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn yóò wá nǹkan ṣe sí i. Wọ́n pé ẹ wá wo àwọn ìjọba àwọn ìpínlẹ̀ léyìí tó kọ̀ láti rí i pé wọ́n tètè fọwọ́ sí kinní ọ̀hún, èyí tẹ́ pé ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó wà láwọn ìpínlẹ̀ ọ̀hún wọ́n kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí wípé wọ́n fọwọ́ sí i kí àwọn ìjọba ìbílẹ̀ kó lè dúró láyé ara wọn. Wọ́n pé àwọn náà ní ìjọba ìpínlẹ̀ Gombe, ìpínlẹ̀ Jigawa, ìpínlẹ̀ Kebbi, Kwara, Ọ̀yọ́, Plateau, Sokoto, Taraba tóun ti Zamfara. Wọ́n pé èyí bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà bẹ́ẹ̀ sì tún rèé tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, ìyẹn Ovie Ọmọ Agége, èyí tó wá láti ìpínlẹ̀ Delta, ló ń padà wá ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ pé bí àwọn ti ṣe ń gbìyànjú láti ṣe àtúntò sófin ọdún 1999 èyí tó wà lóde lórílẹ̀‐èdè Nàìjíríà, ló máa jẹ́ wípé àwọn tó wà ní ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ìpínlẹ̀ ni wọn ò ṣe ìrànwọ́ kankan fún àwọn. Bẹ́ẹ̀ sì rèé lọ́jọ́kòó tó díjú sáwọn òfin náà o, wọ́n ń padà wá ń fi àwọn ìpínlẹ̀ lẹ́yìn tí wọ́n ti padà ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti rí wípé òfin náà lọ padà fọwọ́ sí. Wọ́n pé ìpínlẹ̀ náà ní ojú bíi 27 lọ, bíi ìpínlẹ̀ Abia, Adamawa, Akwa Ibom, Anambra, Bauchi, Bayelsa, Benue, Borno, Cross River, Delta, Ebonyi, Edo, Èkìtì, Enugu, Imo, Kaduna, Kano, Katsina, Kogi, ìpínlẹ̀ Èkó, Nasarawa, Niger, Ògùn, Ondo, Ọ̀ṣun, Rivers, Yobe àti àwọn míì bákan náà. Wọ́n pé ẹ wò ó, àwọn ìpínlẹ̀ díẹ̀ wọ́n kọ̀ láti fọwọ́ sí wípé òfin kí ìjọba ìbílẹ̀ dé dádúró. Wọ́n kọ̀ ó, bẹ́ẹ̀ ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láàárọ̀ yìí láti inú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde o. Ọ̀yá, bákan náà lóní pápápá, ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tí a mọ̀ sí Godwin Emefiele, Níbi tó ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ tó ń kúnlẹ̀ tó ń rábàbà fún wọn wípé ẹ jọ̀wọ́, ẹ jèbùrẹ́, ẹ má ṣe ṣe ìbínú, ẹ wò ó, èbùrẹ́ náà lẹ́ ò jẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ mo máa ṣẹ̀yìn náà ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ètí yìí mélòó dọ́dọ́gbọ̀n ni kí n ṣẹ̀yìn bẹ́ẹ̀ sì dọ́gbọ̀n ní fẹ́yìn náà láti tètè dáríjì mi o. Ẹni tí ń ṣe Godwin Emefiele ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde wípé ṣẹ́rí iye ẹjọ́ lẹ́yìn tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà tí báǹkì àpapọ̀ fún ọmọ Nàìjíríà wípé ẹ fi iná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ẹ fi gbó tuntun sọ́wọ́ náà ló tó fún yín bẹ́ẹ̀ bá ń gbọ́ràn, àmọ́ àìgbọ́ràn yín gan ló ń padà wá ń fà á jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín wá ń béèrè fún àfikún ọjọ́. Ó pé àmọ́ ohun tó òun mọ̀ tó sì dáhùn lójú gbangba wálíà òun ni wípé ọjọ́ 29 oṣù tí a wà yìí gan gan làwọn èèyàn ní láǹfààní láti máa ná owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ nílẹ̀ yìí o. Ó pé owó lẹ́yìn táwọn ti padà gbà padà wọnú báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà lámọ̀ sí tírílíọ̀nù 1.3 náírà, táwọn sì ń ṣe àfojúsùn owó tó tó tírílíọ̀nù 2 náírà o. Ó ní pé àwọn mọ̀ pé kó di ọjọ́ 29, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ máa ṣe nọ́mà, kódà fúnra yín lè máa bẹ̀rẹ̀ sí ní máa kówó náà wá sí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí. Ẹ wò ó, Emefiele ó pé òun ṣetán láti ṣe àwọn ọmọ Nàìjíríà, kódà ẹ má bínú, ẹ jèbùrẹ́ awolùgbẹ̀bẹ̀, torí pé ọjọ́ 29 ọdún yìí gan làwọn yóò wọ́gilé pé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa ná owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ o. Ó yá, ẹ jẹ́ lọ sí ìpínlẹ̀ Taraba níbi tí àwọn ará ìlú ń bẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní sunkún ń bẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ sánrí fẹsẹ̀ jọlẹ̀ wípé ẹ wá wò ó, ebi rèé, kódà kò tún sépo ní ìpínlẹ̀ Taraba o. Wọ́n pé àwọn ará ìlú èyí tó wà lágbègbè náà lọ́bẹ̀ sí ní pariwo wípé bó tilẹ̀ jẹ́ pé oúnjẹ díẹ̀ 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 tún wà, kódà owó àti rà á kò tún sí, kódà nǹkan ọ̀hún tún wá gógó pátápátá o. Wọ́n pé lọ́jọ́ Tuesday ní àná ní ìlú Jalingo àti agbègbè rẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé nǹkan ò mà ṣẹnure fún àwọn ń bẹ̀ mọ́ o. Wọ́n pé ṣe rí owó léyìí táwọn fi ń repo, ó ti ṣe àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú oúnjẹ lágbègbè náà. Wọ́n pé kódà ìjọba àpapọ̀ tí wọ́n ti ìjọba ìpínlẹ̀ ló yẹ kó tètè wá nǹkan ṣe síyà èyí tó ń jẹ àwọn ará ìlú lọ́nà tó pọ̀ o. Wọ́n pé tẹ́ bá lọ sí ọjà kan tí a mọ̀ sí Jalingo léyìí tó wà lágbègbè náà, lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ wò ó, ọjà ò tiẹ̀ yá látàrí bí nǹkan ti hàn pátápátá. Arákùnrin kan tí a mọ̀ sí Azuibike Innocent ló ń padà wá ń sọ̀rọ̀ wípé lóòótọ́ ló ń jẹ́ màtí hàn pátápátá nínú ọjà náà, kódà iye táwọn àgbẹ̀ tó ń padà ń ra ohun tí a mọ̀ sí ajílẹ̀ láti dà sórí oko wọn kí nǹkan lè ṣẹnu rẹ̀ lórí oko ló ti hàn jù. Èyí gan ló wá ń padà wá ń fà á tó ń jẹ lẹ́yìn tí wọ́n ń padà wá ń tà síta náà fi ń padà wá ń gbó lórí. Ó ní pé bí ajílẹ̀ bá wọn, ó yẹ kẹ́ ẹ fọkàn sí wípé kí ni oúnjẹ yóò wọ́n lóòótọ́. Ẹlòmíì tá tún mọ̀ sí Àjíyá Azana Umar náà tún padà wá ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ wípé lórílẹ̀ Nàìjíríà ohun táwọn èèyàn mọ̀ nìkan ni pé kọ́kọ́ bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò, àmọ́ oúnjẹ rèé kò ṣe kọlù, nǹkan epo rèé kò ṣe kọlù. Wọ́n pé ẹ wò ó, nǹkan ò ṣẹnire mọ́ ní ìpínlẹ̀ tá a mọ̀ sí Taraba o, tó yẹ pé oúnjẹ ò ṣe rà lẹ́yìn ìgbà tí epo ti padà hàn gógógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láàárọ̀ yìí láti inú ìwé Daily Post èyí tó wà lóde pápápá. Ó yá, ẹjá lọ sí ilé ẹjọ́ báyìí níbi tí ilé ẹjọ́ kan ti ń padà wá ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé ẹ wò ó, lóòótọ́ làwọn fọwọ́ sí ńbẹ̀, àwọn fẹsẹ̀ sí ẹ máa gbé ẹni tí ẹ mọ̀ sí Túkọ̀ Màmú relé ẹjọ́ lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú kíni wípé ó ṣe àtìlẹ́yìn fáwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Adájọ́ kan tí a mọ̀ sí Justice Edward Ando lẹ́yìn tó jókòó sí ilé ẹjọ́ kan èyí tó ga jùlọ ní ìpínlẹ̀ Kaduna ló ń padà wá ń gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀ wípé àjọ DSS, mo fún yín lágbára bẹ́ẹ̀ mo tún fún yín láṣẹ, ẹ tẹ̀wájú, ẹ máa gbẹ́ni tí a mọ̀ sí Túkọ̀ Màmú relé ẹjọ́ lórí ẹ̀sùn wípé ó ṣàtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí nílẹ̀ yìí o. Tẹ́ ẹ bá gbàgbé, Màmú náà òun gan ló jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún Sheikh Ahmed Gumi tọwọ́ sì padà bá ní ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt lọ́jọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2022 lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú pé ó ń ṣàtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí. Wọ́n pẹ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà wá gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n ṣàkíyèsí pé ó ń lọ fún àjì nílẹ̀ Saudi Arabia o. Àmọ́ wọ́n pé ẹni tí ń Ṣe agbẹjọ́rò fún ẹni tí a mọ̀ sí Mamuna, ìyẹn Mohammed Sani Katu, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ lẹ́yìn tí ilé ẹjọ́ ọ̀hún gbé kò ní ìtumọ̀ rárá, bẹ́ẹ̀ sì rèé kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Wọ́n pé ìgbẹ́jọ́ náà ló wáyé lọ́jọ́ Ajé. Ẹ wò ó, wọ́n pé wọ́n ṣetán báyìí láti gbé Túkọ̀ Màmú relé ẹjọ́ lórí ẹ̀sùn wípé ó ń ṣàtìlẹ́yìn fún ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó yá, ẹjẹ́ mú mi èyí tó bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí tó ń pe ṣẹ́rí àwọn ikọ̀ léyìí tó ń pèsè ètò ààbò fún àwọn kan tó wà ní agbègbè tí a mọ̀ sí Gàkógò ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò ní ìpínlẹ̀ Niger ló ti padà wá ń sàsálà fẹ́mi ara wọn báyìí. Wọ́n pe ṣẹ́rí ikọ̀ elétò ààbò yìí la mọ̀ sí Joint Security Task Force and Local Vigilante Members ló jẹ́ gbogbo wọn ṣàdédé jókòó papọ̀ tó sì ń pèsè ètò ààbò fáwọn èèyàn léyìí tó wà lágbègbè tí a mọ̀ sí Gàkógò ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò. Wọ́n pé àmọ́ lọ́jọ́ Tuesday lọ́wọ́ ọ̀sán ló ṣàdédé rí wípé àwọn kan ṣàdédé bẹ̀rẹ̀ sí ní sọ ìdúgbàmù ságbègbè náà. Wọ́n pé èyí gan ló ń padà ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà lágbègbè náà kó padà ń bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mímì o. Wọ́n pe ṣẹ̀rí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí yìí ló bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtàkò fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà lágbègbè náà. Ẹ̀gbọ́n wò ó, wọ́n kó lágbègbè tí a mọ̀ sí Gàkógò làwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ń bẹ̀ ló padà gbẹ́mìí tó sì padà dágbére fàyè o. Wọ́n pé ọkọ̀ tí méjì tí a mọ̀ sí Hilux kan lọ́ṣàdédé kó wá láti rèé kó àwọn òkú àwọn òṣìṣẹ́ elétò ààbò léyìí tó wà ń bẹ̀ lọ sí ìlú Minna. Wọ́n pé ní dédé aago 4 ìrọ̀lẹ́ gan ni ìṣẹ̀lẹ̀ náà wáyé tí wọ́n sì padà kó òkú wọn lọ síbi tí ẹ̀kọ́ kò lọ lọ. Wọ́n ní pé ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi wá kó òkú àwọn òṣìṣẹ́ elétò ààbò náà. Ẹ wò ó, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fúnra tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní agbègbè tí à ń sọ yìí, òun náà faragbá ń bẹ̀ sí rèé ó ṣèṣe, àmọ́ ti gbé òun re ilé ìwòsàn báyìí. Wọ́n pé àwọn yòókù rẹ̀ tó jọ ń ṣiṣẹ́ ètò ààbò wọ́n ti padà fẹsẹ̀fẹ́ wípé ẹ wò ó, kójú má ríbi gbogbo ara báyìí gangan lògùn rẹ̀. Ẹ wò ó, wàhálà bẹ́lẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo báyìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fọ́rọ̀ tó wá ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà, ìyẹn Honourable Emmanuel, tó ń ti ọ̀gá àgbà pátápátá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá DSP Wàsíù Abíọ́dún Gani wọ́kọ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ẹ wò ó, àwọn òṣìṣẹ́ elétò ààbò wọ́n padà wá ń gbẹ́rù sórí, wọ́n sá kíjokíjo lẹ́yìn ìgbà táwọn kan tó jẹ́ agbésùmọ̀mí tó ń ya wọ agbè kan ní ìpínlẹ̀ Niger yìnbọn bẹ́ẹ̀ pokúlọ́gọ̀ lára àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò lágbègbè tá à ń sọ yìí. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú kárí ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pe ṣẹ́rí wàhálà ti padà bẹ́lẹ̀ báyìí lágbègbè tí a mọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ìgbà tí ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún ikọ̀ Àmọ̀tẹ́kùn lẹ́yìn tó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, ìyẹn Comrade Amitolu Shitu, lọ pé ẹ wò ó, àwọn kan ti bẹ̀rẹ̀ sí ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n pé àwọn ṣetán láti gbàmí lẹ́nu bàbá. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá yìí ló ṣàdédé kọ̀wé fipò sílẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ́jọ́ Friday wípé ẹ wò ó, òun ò ṣe mọ́, kódà òun ò fẹ́ wàhálà fẹ́mi ara òun. Wọ́n pé ṣe rí àwọn kan ló jẹ́ pé wọ́n ṣàdédé ń wá ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbà á lẹ́nu rẹ̀. Wọ́n pé ìròyìn lẹ́yìn tí àwọn oníròyìn yìí padà wá ń gbọ́ ní pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú òṣìṣẹ́ tí a mọ̀ sí ti Àmọ̀tẹ́kùn náà ló pé àwọn ìwàkiwà ó wà lọ́wọ́ wọn, tó sì jẹ́ pé àwọn ọ̀gá àgbà nínú ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ni wọ́n tún ṣe àtìlẹ́yìn fáwọn ìwà yìí. Wọ́n pé kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà gan ni ọ̀gá yìí ti lọ fẹjọ́ wọn sùn, kódà tí wọ́n sì kọ̀ láti sanwó fún wọn. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, àwọn kan lẹ́yìn tí wọ́n lè fọ́n tó sì lè kán lẹ́yìn ni wọn ò fààyè sílẹ̀ wípé kó nǹkan èyí tó da púpọ̀ púpọ̀ kó lè jáde látara ikọ̀ tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn o. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn, ní ìgbà táwọn oníròyìn tó wọ́n ń padà lọ ń bá ọ̀gá àgbà Amitolu ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ọ̀kan lára àwọn ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn náà tí a mọ̀ sí General Bashir Adéwìnbí ló jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé òun ṣetán láti gbẹ̀mí lẹ́nu ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà Amitolu náà. Ó pé òun ṣetán láti pé òun kọ́ ọmọ gọ̀fẹ́ wà bàdílé kí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ṣẹwárí ọ̀gá àgbà tí a mọ̀ sí Amitolu náà Shitu, ó ti ń padà ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà. Ẹ wò ó, ń bẹ̀ bá gbọ́ pé ẹ̀mí mi padà lọ, ẹ mọ̀.
Wípé ọ̀gá àgbà yìí tó jẹ́ ti Àmọ̀tẹ́kùn, ìyẹn Bashir Adéwìnbí gan ló padà gba ẹ̀mí lẹ́nu òun. Kódà tóun ṣe wà yìí, torí ẹ̀ gan gan lòun fi padà fi ṣẹlẹ̀ fún wọn, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n sì ń wá ẹ̀mí lẹ́nu òun. Ẹ wò ó, Àmọ̀tẹ́kùn, àwọn kan níbẹ̀ wọ́n fẹ́ gbà mí lẹ́nu mi, ẹ ṣàánú mi. Àmítólú ló sọ̀rọ̀ náà jáde. Ó yá, pápápá, ẹ já lọ sí inú ìròyìn kan èyí tó wá láti ìpínlẹ̀ Niger, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wá bu ẹbí kan lẹ́yìn tí wọ́n ṣàdédé kọ̀ láti gba owó orí ìyàwó látàrí pé kíni wọ́n pé wọ́n gbowó tún wọ́n tún padà wá ń dá padà wípé èé ṣe tẹ fún wa ní owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí owó orí lè tẹ́ fi gba ìyàwó kúrò lọ́dọ̀ wa. Wọ́n pèsè wá rí ẹbí yìí ló dá owó náà padà lẹ́yìn ìgbà tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti pé ṣẹ́rí owó láti orí tí a mọ̀ sí 1,000 náírà, 500 náírà tóun ti 200 náírà gan ni àwọn ti ṣe àtúntẹ̀ rẹ̀ jáde báyìí. Bẹ́ẹ̀ owó ọ̀hún ni ó ti ní gbèdéke ní ọjọ́ 29 oṣù tí a wà yìí. Wọ́n wá pé ẹbí yìí lọ́jọ́ Tuesday lọ́ṣàdédé sọ wípé ẹ wò ó, owó tẹ̀ kó wá láti wòye wá gbàyàwó lọ́wọ́ wa làwọn ò fẹ́ mọ́. Wọ́n pe ẹbí náà lọ́ṣàyẹ lọ fún lọ bá àwọn ẹbí ọkọ wípé ṣe rí owó tẹ gbé wá fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ léè tó jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni àfẹ́mọ́, ẹ gbà padà. Tẹ́ bá ti rí owó tuntun, ẹ gbé wá kẹ́ wá gbàyàwó yín. Wọ́n pe àmọ́ ẹbí náà, wọ́n pe àwọn náà ṣetán láti gbówó ọ̀hún bá jáde dáadáa, táwọn sì rí owó tuntun, àwọn náà ṣetán láti kówó ọ̀hún lọ gbàyàwó àwọn. Ẹ wo ẹbí kan rèé, wọ́n ṣàdédé dá owó padà ní ìjọba ìbílẹ̀ Gbàkó ní ìpínlẹ̀ Niger lẹ́yìn ìgbà táwọn kan wá tọrọ ìyàwó ọ̀rọ̀ wọn pé àwọn ò fẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó tuntun làwọn fẹ́. Emefiele padà dá wàhálà lẹ́ẹ̀po lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí àbí? Ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn tí a mọ̀ sí Naija News. Ẹ wò ó, ẹ jẹ́ ń tẹ̀wájú láàárọ̀ yìí kí n lọ sókè lọ́nà tí ń bá lọ tí ń bá bọ̀. Ẹ jẹ́ àwájọ bẹ̀rẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú lónìí nínú ìtàn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ó yá, a ti wà lábala etí ibi tá a ti ń bẹ̀rẹ̀ sí ní mú àwọn tó ní ṣe pẹ̀lú lónìí nínú ètò fún yín láàárọ̀ yìí. Sanni Sodiq Abiodun ṣì wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín. Ètò Ojúmọ́ Aláyọ̀ náà ló sì ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ sì rèé, ohun tó ní ṣe pẹ̀lú ètò wa Ojúmọ́ Aláyọ̀ náà lẹ́sìn wò lọ́wọ́lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tó ti ṣẹlẹ̀ ní àwọn ibìkan ibìkan lápá gúúsù nílẹ̀ yìí tóun ti àwọn ibi tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀. Wọn pé ẹ wá wò ó, wọ́n ní pé àkọ́kọ́ ohun tó kó ṣẹlẹ̀ lọ́dún 1905 ní pé níbìkan tí a mọ̀ sí Pretoria ní South Africa ló ti ṣàdédé rí ohun tí a mọ̀ sí diamond ní ọdún 1905. Wọ́n pé nílẹ̀ South Africa níbìkan tí a mọ̀ sí Pretoria ló ti ṣàdédé rí ohun tó ń pè ní diamond àkọ́kọ́ níbẹ̀. Wọ́n pé àwọn diamond léyìí tí wọ́n rí ń bẹ̀ ó máa pọ̀ púpọ̀ níye, kódà ó tó bíi 3,000 ó lé lókè díẹ̀ níye ń bẹ̀. Wọ́n pe ṣẹ́rí ẹni tí ó padà wá rí kinní náà la mọ̀ sí Superintendent Frederick Wells. Wọ́n ní òun ló kọ́ ṣàkíyèsí wípé àwọn nǹkan wọ̀nyí ó wà lágbègbè ibi tí à ń sọ wọ̀nyí o. Ẹ wá wò ó, ohun tí a mọ̀ sí diamond South Africa ló ti ṣàwárí ẹ̀ lọ́dún 1905 nílẹ̀ tí a mọ̀ sí Pretoria ní orílẹ̀-èdè South Africa lọ́dún 1905. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ láwọn ilẹ̀ adúláwọ̀ nílẹ̀ yìí, kọ́lọ́n wá ṣàlùwà ń bẹ̀ ni. Ó yá, ẹja tó wò ó láàyájọ́ òní, èní tí ń ṣe ọjọ́ 25 oṣù kínní Ọdún tí a wà yìí, kí ló ń tó ti ṣẹlẹ̀ ní àyájọ́ òní? Wọ́n pe ṣẹ́rí ibì kan tí a mọ̀ sí ìlú Sao Paulo ni wọ́n ṣàdé ṣe àgbékalẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n sì ṣe lójú rẹ̀ pé a dá ìlú yìí sílẹ̀ lọ́dún 1554 ní orílẹ̀-èdè Brazil. Ìlú tí a mọ̀ sí Sao Paulo ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ sì rèé tọ́ iṣẹ́ lójú rẹ̀ náà ọdún 1554 nílẹ̀ Brazil. Nǹkan míì tó wáyé bákan náà ní àyájọ́ òní lọ́dún 1565, wọ́n pé ṣẹ́rí ogun kan ló wáyé nílẹ̀ tí a mọ̀ sí Talikota lórílẹ̀‐èdè India. Wọ́n pe ṣẹ́rí àwọn ológun kan tí a mọ̀ sí Deccan Sultanate ni wọ́n ṣàdédé bà ìwọ̀n kan jẹ́ tí a mọ̀ sí Vijayanagar, táwọn ti pé ológun ni wọ́n. Wọ́n pé àwọn gan ní ológun èyí tó kẹ́yìn nílẹ̀ Hindu ní orílẹ̀-èdè tí a mọ̀ sí Southern India. Wọ́n pé ogun yìí ṣẹlẹ̀ púpọ̀ tí nǹkan sì bàjẹ́ púpọ̀ púpọ̀ bákan náà lọ́dún 1565 láàyájọ́ òní. Ẹ wá wò ó, wọ́n pé ní ẹdún 1840 bákan náà, ẹnìkan ẹni pé orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n pé ẹnìkan tí a mọ̀ sí Charles Wilkes, èyí tí ó jẹ́ adarí ológun fáwọn olórí omi ń bẹ̀, ló mà jẹ́ pé wọ́n ṣàṣọ pé ó da àwọn gbà bẹ́ẹ̀ sì rè àwọn mọ̀, àwọn sì fà á mọ́ra wípé orílẹ̀ ilẹ̀ tí a mọ̀ sí Antarctica ni yóò wà gẹ́gẹ́ bí kọ́ńtínẹ̀tì ọ̀tọ̀ fúnra rẹ̀, wípé àwọn gan wọ́n wà láwọn tó pé wọ́n kọ́ recognize ẹ̀ gẹ́gẹ́ bí kọ́ńtínẹ̀tì lọ́tọ̀. Ó yá, ẹ jẹ́ kí a lọ sí ọdún 1949 láàyájọ́ òní. Wọ́n pé ètò ìdìbò àkọ́kọ́ ó wáyé lórílẹ̀‐èdè tí a mọ̀ sí Israel. Wọ́n pé bẹ́ẹ̀ sì rèé ẹni tí a mọ̀ sí David Ben Gurion, òun gan ni ẹni àkọ́kọ́ èyí tó kọ́kọ́ gbégbá orókè. Bẹ́ẹ̀ sì rèé tó yẹ pé òun gan ló sọ pé òun gbégbá orókè nínú ẹgbẹ́ òṣèlú kan tí a mọ̀ sí Mapai Party ńbẹ̀ lọ́dún 1949. Ìdìbò àkọ́kọ́ wáyé ní orílẹ̀-èdè tí a mọ̀ sí Israel. Ẹni àkọ́kọ́ tó ti kọ́ gbégbá orókè ńbẹ̀ la mọ̀ sí David Ben Gurion nínú ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí Mapai Party. Ó yá, ẹ já lọ sí orílẹ̀-èdè tí a mọ̀ sí Uganda. Wọ́n pè ní ọdún 1971, nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni pé ìjọba ológun àkọ́kọ́ ó kọ́kọ́ gbàjọba ńbẹ̀. Ta ni ìjọba ológun àkọ́kọ́ tó kọ́kọ́ gbàjọba ńbẹ̀? Òun náà la mọ̀ sí Major General Idi Amin. Òun gan ni ìjọba ológun àkọ́kọ́ èyí tó kọ́ gbàjọba nílẹ̀ tí a mọ̀ sí Uganda o. Ó yá, ọdún 1971 ni ìyẹn ṣẹlẹ̀ ńbẹ̀. Ó yá, ẹ jẹ́ àtúntò tó ṣẹlẹ̀ lọ́dún 2011 láàyájọ́ òní. Ó yá, wọ́n pé ní orílẹ̀-èdè Egypt, wọ́n ṣe àyípadà nǹkan tó ń pè ní revolution. Yẹn ni pé àwọn ará ìlú wọ́n ní pé ẹ wò ó, ẹ ìjọba tẹ̀ ń ṣe lílẹ̀ yìí, ẹ àwọn ò fẹ́ mọ́. Táwọn kan ṣe ń pariwo láwùlẹ̀ Nàìjíríà táwọn bòmíì pé ìjọba yìí tiẹ̀ ti ń sú àwọn. Wọ́n ní pé àwọn ará ìlú sọ pé ìjọba ti sú àwọn gbà náà. Wọ́n ní pé ní ọdún ní orílẹ̀-èdè Egypt tá à ń sọ yìí lọ́dún 2011, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe àyípadà ilẹ̀ náà. Wọ́n ní pé àwọn ará ìlú bọ́ta sí àdúgbò, wọ́n bẹ̀rẹ̀ sí ní polongo, bẹ́ẹ̀ wọ́n gbé pálí síta pé ẹ wò ó, nǹkan ti sún àwọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn ní àkókò tí à ń sọ yìí. Kódà nǹkan ṣẹlẹ̀, kódà wọ́n ní pé àwọn òṣìṣẹ́ wọ́n pé iṣẹ́ lẹ̀ pé àwọn òṣìṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè tá à ń sọ yìí bákan náà, tẹ́ pé ìjà tún wáyé nílẹ̀ Cairo, Alexandria àtàwọn míì bákan náà. Ẹ wò ó, àyípadà dé bá orílẹ̀-èdè tí a mọ̀ sí Egypt lẹ́yìn ìgbà táwọn aráàlú sọ pé ẹ wò ó, a lè jókòó ká máa wò wọ́n kí nǹkan sì máa bàjẹ́ pátápátá báyìí. Ọ̀pọ̀lọpọ̀ kan láti mú wá fún yín láàyájọ́ òní. Ẹ jẹ́ mú àwọn míì wá fún yín bákan náà. Wọ́n pé ṣẹ́rí iná tí a mọ̀ sí sólà, àkọ́kọ́ rẹ̀ ni wọ́n kọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n pé wọ́n sì kọ́kọ́ ṣe kíni, wọ́n kọ́ ṣíṣe lójú rẹ̀ ní gbogbo ilẹ̀ àgbáyé lọ́dún 1977. Wọ́n pé ṣẹ́rí ibì kan tí a mọ̀ sí Òdélò ní France ní wọ́n ti kọ́ ṣe ṣíṣe lójú rẹ̀ pé ó yá, ẹ jẹ́ máa lo ohun tó ń pè ní sólà yẹn, ní pé ìrọ̀rùn tó ń fún níná tí ó sì wúlò fún wa púpọ̀ púpọ̀. Ó yá, mo sọ fún yín tẹ́lẹ̀ wípé ẹni tí a mọ̀ sí Ìdí Àmì ló gba agbára ní ọdún 1971 lọ́wọ́ ìjọba lè tó wà ní ìlú náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, látàrí bí àwọn kan ti ṣe ń fi ọwọ́ wọ́n fọwọ́ òfin wọ́n fi ń bà kọjẹ́ ń bẹ̀. Wọ́n ní pé Ìdí Àmì gbàgbára lórílẹ̀‐èdè Uganda ńgbà náà látàrí bí àwọn kan ti ṣe ń lo àwọn ohun tó wù wọ́n láti ṣe ohun tó wù wọ́n gbà náà. Wọ́n pé àwọn kan kówó jẹ ńbẹ̀ sì rèé, àwọn kan fọlọ́pàá ṣe ohun tó wù wọ́n. Ní pé láti ọdún 1971 tí di ọdún 1979 ló wà lórí ipò gẹ́gẹ́ bí ìjọba níbẹ̀. Ó yá, ìmíì tó tún wà ń bí bákan náà, òun ló ń pe ṣẹ́rí ibi tí àwọn tí a mọ̀ sí League of Nations ni wọ́n ṣe àgbékalẹ̀ ikọ̀ yìí lọ́dún 1919. Wọ́n pé àwọn wọ̀nyí gan ni wọ́n kọ́ wáyé kí ẹgbẹ́ tí a mọ̀ sí United Nations káwọn tó wáyé. Kódà àwọn ni àkọ́kọ́ èyí tó kọ́kọ́ wà nínú ìtàn. Ó yá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín láàárọ̀ tòní tí mo sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní àwọn ọmọ kéékèèké wa ni wọn yóò ti kọ́gbọ́n ń bẹ̀.
Diamond tó fi dẹ́rì Ìdí Àmì to Uganda. Ẹ mọ̀ pé Áfíríkà ní gbogbo rẹ̀. Diamond náà, wọ́n sọ pé South Africa ló ti kọ́ ṣe àwárí rẹ̀ tó sì pọ̀ púpọ̀ níye. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti kọ́ láàárọ̀ yìí pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ọ̀yá, ẹja lọ sókè lọ́nà, tàbálọ̀ tàbábọ̀, ẹja wọ abami ibi tá a ti bẹ̀rẹ̀ sí ní máa yànnà àwọn èyí tá a ti kà fún yìí o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà. Á ti wà lábala ibi tá a ti ń mú ìyànná fún yín lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ọ̀pọ̀lọpọ̀ ròyìn láti mú wá fún yín láàárọ̀ tòní tá a ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní gé kinní ọ̀hún kúrú ìlànà ẹ̀ fúnra wa láàárọ̀ yìí. Ẹni pé a máa pàbí a sì yọ àbídún ohun tó wà nínú ọ̀rọ̀ láàárọ̀ yìí. Àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀, ẹ̀rí pẹ́ tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ń bí láàárọ̀ tòní. Àkọ́kọ́ ohun tó ń bẹ ń bí náà ló ń pe Ààrẹ Muhammadu Buhari gbé àṣẹ kan kalẹ̀ wípé òun ò fẹ́ gbọ́ wípé kò sí pọ̀mọ́ lórílẹ̀ Nàìjíríà, òun ò fẹ́ gbọ́ pé epo hán ní orílẹ̀-èdè Nàìjíríà, kódà òun ò fẹ́ gbọ́ wípé àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní tò sí iléeṣẹ́ epo lọ́wọ̀ọ̀wọ́ láti máa rí epo ń bẹ̀. Òun fẹ́ kí àjọ DSS, EFCC, kọ́sítọ̀mù àtàwọn míì kó jókòó lórí ọ̀rọ̀ yìí, kó sì pé epo wà lọ́nà yanturu fún ọmọ Nàìjíríà. Ìgbà tí mo jókòó mo wò yìí, wọ́n ní pé bàbá gbé ìgbìmọ̀ kan kalẹ̀. Wọ́n ní pé àwọn tó wà nínú ìgbìmọ̀ yìí wọ́n pọ̀ níye, kódà wọ́n tó bíi 14. Bákan ẹ̀, wọ́n ní pé 14 ni wọ́n, yẹn ìgbìmọ̀ ẹlẹ́nu 14 níye. Wọ́n pé àwọn tó wà ńbẹ̀, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí ó ń bẹ ńbẹ̀, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná ó ń bẹ ńbẹ̀, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan míì nílẹ̀ yìí àtàwọn nǹkan tó yẹ pé ó ní ṣe pẹ̀lú ọ̀gá àgbà tó ń rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tó lè tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Ààrẹ Muhammadu Buhari wà ńbẹ̀, àjọ DSS, NCS pẹ̀lú àwọn míì, EFCC, NSCDC káàkiri tó fi dórí àjọ tó ń rí sí iye owó tó ń tepo lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ìgbésẹ̀ tí Ààrẹ Muhammadu Buhari ṣe ń gbé yìí làwọn ọmọ Nàìjíríà ti ń pariwo ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pé kí Ààrẹ Muhammadu Buhari ti gbé, tó pé ó dàbẹ́ ni pé àwọn tó ń tepo yìí kò sí ẹni tó lè bá wọn sọ̀rọ̀ àbí wọn ò lólúwa. Lóòótọ́ àwọn ọmọ Nàìjíríà wọ́n kan sára sí ìgbésẹ̀ yìí tí Ààrẹ Muhammadu Buhari gbé, tó pé ó jẹ́ ìgbésẹ̀ tó pé ó ṣeé ṣe kí ó padà la ọmọ Nàìjíríà já lọ wàhálà àìsípo nílẹ̀ wa Nàìjíríà. Àmọ́ mi ò rò bí ẹnikẹ́ni lára àwọn olóṣèlú lórí Nàìjíríà, èmi ò rò bí àwọn ń bọ̀ta wọ́n sì ń wo ìyà tó ń jẹ àwọn èèyàn ní títì kákàkiri. Ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà láti repo nílẹ̀ yìí kò ń ṣe ohun tí ẹnu lè máa sọ. Nínú ìtàn wọ́n ti bí wa tipẹ́tipẹ́, gbogbo wa sì ti wà nílẹ̀ yìí fún 20 ọdún àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì ti wà nílẹ̀ yìí fún 30 ọdún, ẹlòmíì àtòkè òkun ló ti wá. Á sọ fún yín pé òun ò rí irú ìyà báyìí rí láyé òun. Orí Nàìjíríà ló tún mọ̀ pé wọ́n ń jí, wọ́n sì ń rí ìyà ńbẹ̀ ni. Ọlọ́mọ ẹ̀ka jí ká máa rí ìyà lágbára ṣe Olódùmarè. Àmọ́ apá abita wà rí òótọ́ lábẹ́ ìsìlámà náà láti máa sọ fúnra wa. Tí mo orílẹ̀ Nàìjíríà ta wà yìí, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa ń gbàdúrà Ọlọ́run bí nǹkan bá tiẹ̀ le koko má jẹ́ kó le mọ́ ẹ̀mí. Ló jẹ́ pé nígbà míì a ní láti kọ́ fi àdúrà jagun ká lè tó wọnú ètò rárá. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ láàárọ̀ yìí ẹlòmíì kò tí ì mọ ohun tó tiẹ̀ máa jẹ. Tó jẹ́ pé tá bá gbàdúrà kí ajé máa gbájẹ bóyá Ọlọ́run á tiẹ̀ gbọ́ àdúrà wa.
Tí pé orílẹ̀-èdè Nàìjíríà tàwa tí èèyàn kan bá gbàdúrà bó bá rò bí yá kínní, sọ́rí lọ̀rọ̀ ń tọ̀hún. Wọ́n nípa ààrẹ Muhammadu Buhari sọ pé òun ò fẹ́ kí epo kó sọ pé kò sépo mọ́lẹ̀ yìí. Ṣé ẹni tó bá gbọ́n, tó bá dẹ̀ ń ronú dáadáa, tó bá ń jókòó tó wọ́n pé báwo ni nǹkan wọ̀nyí ṣe ṣẹlẹ̀, báwo la ṣe débi tá wà yìí, á mọ̀ wípé nígbà kan arákùnrin kan ó ń ṣe pẹ̀lú àjọ custom, ó bẹ̀rẹ̀ sí ní pariwo síta pé ẹ owó epo tó ń kó láti orílẹ̀ Nàìjíríà lọ sókè òkun tó nípa àwọn kan ti rà, ẹ irọ́ mà ní, wọ́n ń jí epo yìí tà lọ sókè òkun mà ní. Báwọn tó bá gbọ́n kò pẹ́ngbà náà wọ́n gbá arákùnrin yìí, wọ́n tì í mọ́lé. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé arákùnrin ní àrùn kan tó bí kánsà bí kankan, wọn ò dáhùn, wọ́n tì í mọ́lé síbẹ̀. Ẹyọ rẹ̀yìn lẹ́pọ̀ bẹ̀rẹ̀ sí máa di kábàkábà nílẹ̀ yìí. Ẹyọ rẹ̀yìn là ń gbọ́ wípé kò sépo ní pọ̀ọ̀tì mọ́. Ẹyọ rẹ̀yìn là ń gbọ́ wípé àwọn iléeṣẹ́ ibi tó ti ń depo sí tó jẹ́ torílẹ̀ Nàìjíríà ó ti bàjẹ́, táwọn tó wá jẹ́ taládàáni kan là wá rí. Ẹyọ rẹ̀yìn làṣírí wá ń tú tó ń tepo lówó tó tó 300 náírà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di 330 náírà láàárọ̀ tòní. Láti alẹ́ àná àwọn ti bẹ̀rẹ̀ sí máa rà bẹ́ẹ̀. Àwọn kan ń gbé kọ̀ọ̀kan, wọ́n ń gbábọ̀ jẹun, wọ́n lọ ń wẹ̀ lépo, kódà wọ́n ń jẹun bẹ̀. Ẹ mọ́tẹ́ ń ṣe ni tó bá ti fẹ́ rìsúùmù tẹnu iṣẹ́ láti ilé epo ń bẹ̀ lọ́tọ́ máa wọ mọ́tò jáde, wọ́n á rìn káàkiri, wọ́n á gbé mọ́tò wọn káàkiri, wọ́n á fi pé kọ́sítọ́mà ẹ̀ ló ẹ wọlé 20 naira, 30 naira. Tó bá dé padà tán, kàkà kó máa lọ lé wọn, ilé kọ́ ló ń lọ, ilé epo ló ń lọ sùn sí, wọ́n á lọ fi yẹn tò, wọ́n á lè fi repo. Ó di 24/7 job làwọn èèyàn ń ṣe báyìí. Àwọn tó ń ṣe 12 hours tẹ́tọ́ ń wọnú ilé kò sí yẹn mọ́ o. Oníkálukú hustle fúnra ẹ̀ ni. Fẹ̀ǹkàn tẹ́lẹ̀ kò sẹ́ni tó sọ pé orílẹ̀ Nàìjíríà nǹkan rọ̀ ńbẹ̀, kò lè sẹ́ni tó sọ pé orílẹ̀ Nàìjíríà nǹkan dẹrùn fáwọn èèyàn ńbẹ̀. Tí ààrẹ kan bá jẹ lẹ́nìí lónìí tí ò bá sì ṣe kankan mọ́ lórílẹ̀ èdè pé ọgbẹ́ oníkálukú ló lówó lọ́wọ́, oníkálukú ń jẹun bó ṣe wù ú, ayé ò nira fẹ́nikẹ́ni. Nǹkan kan lè máa rí bẹ́ẹ̀ kan bá ti ọdún 8 lénìí, wọ́n á ní kó tóun continue ni, tó pé ohun tó ọ̀hún lábẹ́ ìṣèjọba ẹ̀ wọ́n á ní pé ayé gba ayé dùn mọ́ àwọn. Àmọ́ bẹ́ẹ̀ kan bá ṣe ọdún 4, bẹ́ẹ̀ nǹkan bá tún le fáwọn èèyàn, ẹ ti mọ tó ọmọ Nàìjíríà máa sọ. Láàárọ̀ tí a wà yìí, ohun tó ń bọ́ lẹ́nu àwọn ọmọ Nàìjíríà, ó burú jáì. Kódà tẹ́ bá ń gbọ́ ẹ ṣe báyìí pé èyí ṣe torí ẹ̀ láàrẹ bọ̀ wọ́n tó bá ń dá ọ̀nà olóhùn tún lè gbà, ó tún wá jẹ pé kóun kú gbé ikọ̀ lẹ́nu mẹ́rin kan kalẹ̀. Ẹjọ́ ìgbò làwọn lè kọ́ lẹ́nu mẹ́rin yìí wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ọ̀gá àgbà pátá ní gbogbo wọn. Àjọ NSCDC lè dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo tó bá wù wọ́n láti dá sí. Ẹni pé iye báyìí nìkan máa tepo, wọ́n lè ní pé iye táwọn tó ń tepo ọ̀hún rà náà pọ̀. Ìjọba náà ò sì jókòó kọ́ ètò ìwà nǹkan pé iye báyìí gbọ́dọ̀ tepo yìí. Ìjọba ń ṣe tiẹ̀, àwọn iléeṣẹ́ epo lépo ń ṣe tiẹ̀, àwọn tó ń tepo fáwọn iléeṣẹ́ epo náà ń ṣe tiwọn lọ́tọ̀. Àwọn elépo wá ń ṣèjọba bó ṣe wù wọ́n, àwọn tó ń tepo fún elépo náà ń ṣèjọba bó ṣe wù wọ́n. Ìjọba wá pín sí mẹ́ta. Ìjọba ààrẹ Muhammadu Buhari láti lajú rẹ̀lẹ̀ dáadáa tó yẹ pé kọ́nà má jẹ́ kó padà pín ìjọba mọ́ lọ́wọ́, torí ń bọ̀ bá ètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo yìí. Àwọn ọ̀tọ̀ ní àṣẹ tí ààrẹ Buhari ń gbé kalẹ̀, ọ̀tọ̀ ní àṣẹ táwọn kan ń gbé. Iye tí ààrẹ Buhari Muhammadu Buhari kan máa tepo ọ̀tọ̀, iye táwọn kan ń tepo fún elépo ọ̀tọ̀, iye táwọn elépo wá ń tà á fáwọn tó fẹ́ rà á ọ̀dán. Tí kìíní ọ̀hún ò ti pín sí mẹ́ta báyìí? Torí ìyà tepo kọ sọ́rọ̀ ọmọ Nàìjíríà ó pọ̀ lápọ̀jù. Ìjẹ́ tẹ́pá ti ní mọ́tò tẹ́pọ́n máa ń charge ni, àwọn chargeable mọ́tò tí ó wà láwọn orílẹ̀-èdè kankan, ṣe epo àgbọ̀pọ̀ ni ta ló máa kerosene lé ní, kerosene lé ní, èèyàn mélòó lò ó tẹ́pẹ́ ó máa dé wọ́n gbà náà, kò bá àwọn jù bẹ́ẹ̀ lọ, èèyàn mélòó ń dé díẹ̀ lẹ́yìn epo àti gáàsì táwọn èèyàn wá ń lò báyìí, ní afẹ́fẹ́ gáàsì táwọn èèyàn ń lò tó fi ń dáná. Apá abita wà lórí Nàìjíríà kò sépo o, epo tó tún wá wà ó hàn gbogbo ni. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn òṣìṣẹ́ tó ń fi 200 naira mọ́tò lọ síbi ìyẹn wọn láàrọ̀ tẹ́tẹ́, owó tó fún wọn mọ́tò báyìí di ₦400 times two. Ẹ jọ̀ọ́, ṣé àfikún máa dé bá owó oṣù wọn? Ṣé àfikún ṣá dé bá owó oṣù? Owó epo wọn, Ìyẹn ni pé bí owó epo bá ṣe hán ní iléeṣẹ́ náà tún máa dáwó síta jù. Owó tí epo bí a ṣe ń ná, owó tí a mọ̀ sí 200,000 níye fún pẹtiró lóṣù kan, á di pé owó epo yẹn á di 300,000 níye fún owó pẹtiró lóṣù kan. Ó yá, ẹ jẹ́ àṣì iléeṣẹ́ náà ò ní lè ṣàfikún fowó oṣù òṣìṣẹ́. Àfikún òṣìṣẹ́ yẹn bóyá kó ètè ya wá ilé tó súnmọ́ ibi iṣẹ́ tó lè máa fẹsẹ̀ kó wọlé. Ilé ọ̀hún gan ṣó ṣe kọlù ilé tí wọ́n gógó lákòókò tí a wà yìí. Ẹ jẹ́ wò mí èyí tó wà níbí láàrẹ̀ yìí. Wọ́n pe ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí, wọ́n fi apá jánu fẹsẹ̀ jẹlẹ̀ pé ẹ wá wo bí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó wà ní ìpínlẹ̀ ìpínlẹ̀ bí wọn ò ti ṣe fún àwọn láǹfààní láti rí pé òfin wípé kí ìjọba ìbílẹ̀ lè dá dúró ó wà, ó sì dá dúró dáadáa. Àwọn ìpínlẹ̀ bíi 24 wọ́n ti fọwọ́ sí, àmọ́ àwọn ìpínlẹ̀ yòókù míì wọ́n kọ̀ láti fọwọ́ sí. Wọ́n ní pé bí ìjọba ìbílẹ̀ bá sì dá wà sí rèé, ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè ló máa wà ní àwọn ìjọba ìbílẹ̀, tó pé àwọn gómìnà ní lè máa lu agbára bó ti ṣe wù wọ́n mọ́, bẹ́ẹ̀ sì wọ́n ní lè máa yọ àwọn ìjọba ìbílẹ̀ bó ti ṣe wù wọ́n dànù mọ́. Ẹni pé àwọn ìjọba ìbílẹ̀ náà lè ṣe ohun tó wù wọ́n, wọ́n lè gbé ìgbésẹ̀ láti pé ìyún ìdàgbàsókè dé bá ìjọba ìbílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ tó bá ti lọ síbẹ̀, wá tó lọ síbẹ̀ náà ìgbádùn ni, kò sí pàbẹ́ iṣẹ́ ọ̀kan. Àìmọye wọn bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Àwọn ọ̀dọ́ kan nígbà kan wọ́n sọ̀rọ̀ kan ní pé àwọn lọ bá alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè kan, ìyẹn tá a mọ̀ sí LCDA nígbà kan rí. Àwọn nígbà ẹ̀sà a fẹ́ kọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ kan tó pé ilé ẹ̀kọ́ tá à ń sọ yìí, yàrá ìkẹ́kọ̀ọ́ méjì péré ló wà ńbẹ̀. Àmọ́ àwọn fẹ́ kí ẹ ṣe àfikún bó jẹ́ méjì sí. Bàbá yìí sọ fún wọn wípé ṣọ́mọ òun wà ńbẹ̀ ni. Alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè nìyẹn. Ó túmọ̀ sí pé wọ́n ti rí àwọn gẹ́gẹ́ bí ẹni tí ò ní ṣe nǹkan kan tó bá dé ipò. Ní ilé ìgbìmọ̀ aṣòfin ṣe wọn pé tó bá gbé fún wọn ní àǹfààní láti wà láyé ara wọn, wọ́n mọ̀ wípé iṣẹ́ ti wà lọ́wọ́ àwọn ẹni tí ò bá lè ṣiṣẹ́, ó jẹ́ kára ìlú tètè yá yọ́ dànù kúrò nípò. Apá abita wà lórí Nàìjíríà, àwọn ìpínlẹ̀ kan wò pé ẹ jẹ́ ká fọwọ́ sí kínní kí àwọn ìjọba ìbílẹ̀ kó lè dá dúró. Àmọ́ àwọn kan wò pé rárá, kò jọ, a lè fọwọ́ sí káwọn kan lè máa kówó jẹ. Náà ní irúfẹ́ ìgbìmọ̀ kan bẹ̀ ṣe wáyé orí Nàìjíríà. Àṣírí wa fún wọn láwọn máa bẹ̀rẹ̀ sí máa tú àṣírí wa síta. Ibi tó ń bẹ bí pé gómìnà fún báńkì àpapọ̀ sọ pé àwọn òun máa ṣe àwọn Nàìjíríà. Ó ní pé ẹ má bínú, ẹ dáríjì òun. Owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa wá sí òpin ní níná lọ́jọ́ 29 oṣù tí a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé báǹkì àpapọ̀, bó tilẹ̀ jẹ́ wípé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí tí a mọ̀ sí Senate tòun ti rep, wọ́n ránṣẹ́ sí wọ́n ní pé bàbá ẹ ṣàfikún oṣù 6 sí. Wọ́n ní láéláyé kò jọ́. Àwọn tó ń tajà, àwọn lébọ̀ gbogbo wọn ní pé ẹ ṣàfikún sí kínní, ó ní rárá, kò jọ́. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, owó tó wà ń ta táwọn èèyàn rí ná dáadáa òun ni 1,000 náírà tá à ń sọ yìí. Àwọn èèyàn sì ń rí ná díẹ̀ díẹ̀ dáadáa. Àmọ́ owó tí a mọ̀ sí 200 náírà tó ń ti 500 náírà lọ́wọ́lọ́wọ́ báyìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ níta. Tí a bá wọ láwọn àgbègbè kan ní ìpínlẹ̀ Sokoto, àwọn èèyàn tò lọ́wọ̀ọ̀wọ́ báyìí, ṣe ni wọ́n tò, wọ́n tò, wọ́n tò, wọ́n tò wípé wọ́n fẹ́ yí ṣe àyípadà owó tó wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fẹ́ ṣe àyípadà ẹ̀ sí owó tuntun. Kí nìdí? Ìdí ni wípé lọ́pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ kankan lápá àríwá nílẹ̀ yìí, wọn ò ní báǹkì ńbẹ̀. Èyí tó ti ní báǹkì ńbẹ̀, wọ́n ti ti pa torí ìgbésùnmọ̀mí èyí tó ń bá wọn jà ńbẹ̀. Ó ní ìjọba ìbílẹ̀ kan èyí tó wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí mo mọ̀ dára, àmọ́ mi ò ní fẹ́ dárúkọ wọn. Bí àpẹẹrẹ, bá lọ sí ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Mikan ní ìpínlẹ̀ Plateau, tó yẹ tóbi tó, kò sí báǹkì kan ńbẹ̀, báǹkì ẹyọ kan kò sí ńbẹ̀. Ìjọba ìbílẹ̀ tá à ń sọ yìí ó tóbi gan fún àwọn tó bá ti lọ síbẹ̀ dáadáa, kò sí báǹkì ẹyọ kan ńbẹ̀. Ẹ bá tó lọ sí báǹkì, tó bá tó lọ sí ìjọba ìbílẹ̀ mi tó tó wá súnmọ́, ẹ ti wọ ọkọ̀ kéré, ẹ ti wọ ọkọ̀ bí i 2,000 kẹ́rẹ́ débẹ̀. Ẹ sà, báǹkì tẹ máa bá ń bẹ̀, ọ máa jẹ́ báǹkì tẹ pé kò ń ṣe báǹkì tẹ pé ìfúnra yín gan ń lò. Àwọn báǹkì tí ò fi bẹ́ẹ̀ lórúkọ ni. Kẹ́tọ́ rí ibi tẹ́ máa ti rí báǹkì, ẹ dé Jọ́ọ̀sì, nílùú Jọ́ọ̀sì, ó túmọ̀ sí pé ẹ ti ná 5,000 kẹ́tọ́ lọ ṣe Kẹ́tẹ́ lọ ṣe tẹ́lẹ̀ fowópamọ́. Àwọn ní POS ló wá ń tà káàkiri lágbègbè tá à ń sọ yìí. Ìgbà tí gómìnà ti ìpínlẹ̀ Yobe tó sọ wípé ìjọba ìbílẹ̀ mẹ́rin pé ló ní báǹkì lọ́dọ̀ tóun, mi ò lè bá wọn jiyàn, tó pé lóòótọ́ ló ṣe wà lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà o. Kí nìdí? Ìkíní, kò síná láwọn àgbègbè tá à ń sọ yìí, kò sétò ààbò lágbègbè tá à ń sọ yìí, ẹ lè rí báǹkì ńbẹ̀. Ó sì máa nira lóòótọ́ fún ará ìlú láti ṣe àyípadà owó èyí tó wà lọ́wọ́. Ó túmọ̀ sí pé owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló sì máa ná ti di àkókò yìí ní àwọn ibi tí a wà yìí. Wọ́n pé lágbègbè kan ní ìpínlẹ̀ Niger, àwọn tó jẹ́ agbésùmọ̀mí ya ọbẹ̀, wọ́n sì pọ̀ gúnlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà nílùú tá à ń sọ yìí. Wọ́n pé lẹ́sìkẹsẹ̀ ní àwọn òṣìṣẹ́ elétò ààbò yìí làwọn díẹ̀ tó kù ní wọ́n bẹ̀rẹ̀ sí náà sàsálà fẹ́mi ara wọn. Àmọ́ iye àwọn tìyàn tí wọ́n pa, wọ́n ní ọkọ̀ Hilux méjì ló fi wá kó òkú. Ó túmọ̀ sí pé wọ́n pọ̀ níye nìyẹn. Wọ́n ní pé ẹni tó ń ṣe ọ̀gá wọn gan, ó wà ní ìlú Minna ló ti ń gba ìwòsàn. Wọ́n ní pé kò kí ń ṣe nǹkan kékeré ló ṣẹlẹ̀ lágbègbè tá à ń sọ yìí. Ìjọba Nàìjíríà sọ pé àwọn ti rí pé àwọn ti kíni, àwọn ti gbógun ti ìgbésùmọ̀mí, àwọn ti gbógun ti Boko Haram. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn ń tẹ̀ wá lọ́wọ́ pé àwọn tó àti láàwí ti lọ ṣe ìkọlù sáwọn ará ìlú, wọ́n sì pa ogunlọ́gọ̀ nínú àwọn òṣìṣẹ́ elétò ààbò tí a mọ̀ sí Joint Task Force, èyí tó ń pèsè ètò ààbò fáwọn èèyàn ní ìlú náà. Ìgbà tó yá, wọ́n sá dànù pé ẹ́ kójú má ríbi, gbogbo ara lògùn ẹ̀. Bá a bá tètè gbé ìgbésẹ̀ ká fáwọn ẹ̀ṣọ́ aláàbò láwọn ohun tó nílò láti kojú àwọn àtìláwí, a kàn ń tanra wọn lásán ni o. Tá ń gbọ́ ẹ̀tàn òun ló láyé, a kàn ń tanra wọn lásán ni nílẹ̀ yìí. Wọ́n kàn máa pa àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lásán dànù. Kí ló dé fò bí àwọn yòókù sá lọ? Wọ́n sàsálà fẹ́ máa gbà tó ní pé ọwọ́ àwọn ò lè bà wọ́n, kódà apára wọn ò lè ká wọn mọ́. Wọ́n yà ìṣe kíni, wọ́n ètè fẹsẹ̀ fẹ́. Apá abita wà lórí Nàìjíríà o. A ti gbógun ti ìgbésùnmọ̀mí, a ti tẹ Boko Haram, a ti tẹ̀rì. Síbẹ̀síbẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ tó sá fún ẹ̀sálà fún ẹ̀mí ara wọn. Kí ló dé? Apá wọn ò ká àwọn àtìláàwí mọ́ ni o. Wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún Àmọ̀tẹ́kùn ó pé wọ́n fẹ́ gbẹ̀mí òun mà ní àwọn nǹkan tó ti ba Àmọ̀tẹ́kùn jẹ́. Ó pé àwọn wọ̀nyí wọ́n ń gbowó àbẹ̀tẹ́lẹ̀, wọ́n ṣe àwọn, wọ́n ń wo àwọn ìwà míì nínú ikọ̀ Àmọ̀tẹ́kùn. Àmọ́ ní ìgbà táwọn pa lọ fẹjọ́ wọn sùn, àwọn rí pé náà pé ọwọ́ ń kan wọ́, ọwọ́ sì ń kan wọ́, ló fi àìtì kọ̀wé sílẹ̀, kọ̀wé fipò sílẹ̀. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, bàbá yìí sọ pé lóòótọ́ wọn ò lè sọ ìdí o pé báyìí ló ń ṣe kọ̀wé fipò sílẹ̀. Àmọ́ ìròyìn táwọn wá ń gbọ́ ni wípé àwọn ìwà kò tó kan wà nínú ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Àmọ́ bàbá yìí ti padà jẹ́ kó di mímọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ òun pé ẹ̀mí òun kọ́ làwọn fẹ́ gbà. Wọ́n ní pé àwọn ṣetán láti rán àwọn ọmọ gọ̀fẹ́ wá kà wọ́n mọ́lé. Bàbá wa ní pé bó bá ti pa àgbẹ̀mí òun, ẹjọ́ àwọn tó fẹ́ pa òun àwọn rèé. Ó tiẹ̀ dá tí wọ́n bá tètè bẹ̀rẹ̀ sí pariwo síta. Àwọn ọmọ Yorùbá, ṣé báyìí la ṣe máa ṣe ra wa? A ní ká gbé Àmọ̀tẹ́kùn sílẹ̀ kó lè jà fẹ́tọ̀ ọmọ Yorùbá, kó lè gbógun ti àwọn ìwà ìbàjẹ́ èyí táwọn kan wù. Síbẹ̀síbẹ̀ àwa fúnra wa a ti ń gbé ìwà ìbàjẹ́, a ti ń gbé mọ́ra, a ti sọ́dà làbọ̀rùn. Kò sí kọ́ mẹ́ pé ohun tó bá ti tẹ ọmọ Yorùbá lọ́wọ́ kò sí kó má bàjẹ́. Àwọn tó bá tẹ ọmọ Yorùbá Nàìjíríà lọ́wọ́ sẹ́ni, a ti ń wọ ọmọ Nàìjíríà, a ti ń ba kínní yìí jẹ́. Kínní yìí ó yẹ kó jẹ́ kó dàbí pacesetter yẹn ni kó jẹ́ àwòkọ́ṣe fáwọn ẹ̀ṣọ́ aláàbò míì, ìyẹn Àmọ̀tẹ́kùn. Àmọ́ síbẹ̀síbẹ̀ ohun tó wù wá ká máa fi ṣe rèé, àbí a ti wá ń lépa ẹ̀mí ara wa lọ́nà tí ò tọ́. Ó bani lọ́kàn jẹ́ púpọ̀ nígbà tí mo gbọ́ èyí tí mo sì rí kà pé ah, ìwà ìbàjẹ́ ṣe wá dà lábọ̀rùn fún wa báyìí nílẹ̀ Yorùbá. Yorùbá ìjọ la fẹ́ ronú, ìjọ la fẹ́ yí padà. Apá abita wà rẹ́yìn Yorùbá, àkókò rí fún wa láti ronú. Adẹ̀ wọ́n sì ń dẹ wá síra wa, inú wa sì ń dùn. Àwọn Haúsá ò ní ṣe bẹ́ẹ̀ síra wọn, Fúlàní ò ní ṣe bẹ́ẹ̀ síra wọn, àwọn Yorùbá yìí náà ni. Nínú ètò ààbò tá a tún gbé kalẹ̀, a tún wùwà kò tọ́ ń bẹ̀. Kọ́lọ̀ wá ṣàlùwà ni.
Ẹ wá wo ẹbí kan èyí tó kọ̀ láti gba owó orí lọ́wọ́ ọkọ èyí tó gbówó wá pé ẹ gba owó orí ìyàwó rẹ o, mo fẹ́ fẹ́ ìyàwó. Wọ́n ní owó tó kó wá old naira ni o, owó tẹ́lẹ̀ àwọn ò fẹ́, owó tún ní kó lọ kó wá. Èé, wàhálà dé. Ó di káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa owó tuntun kiri báyìí. Owó tuntun ọ̀hún ò tiẹ̀ wá sílẹ̀. Ẹ lọ sí ìpínlẹ̀ Kaduna táwọn ti gbàgbé kókó sówó tuntun ọ̀hún lẹ̀ rárá. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́jà lọ́jà ló ti bẹ̀rẹ̀ sí ní máa kówó báyìí láwọn ìpínlẹ̀ kankan tó sọ pé àwọn ò lè gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́, owó tuntun làwọn fẹ́. Owó tuntun ọ̀hún ò sì sí níta. Báǹkì àpapọ̀ tí ń sọ pé owó tuntun làwọn fẹ́ káwọn èèyàn máa ná, owó ọ̀hún dà áàrí. Tó bá dé báǹkì, owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló sì ń pọ̀ jáde. A dẹ̀ ń tanra wa ńlẹ̀ yìí, inú wa sì ń dùn. Ẹ máa tanra wa nìṣó ká sì máa fò fáyọ̀. Ẹ wò ó, ẹ̀yin àgbààgbà yín lóye, ibi tá a wà rèé, bẹ́ẹ̀ ibi tá a rí kíní ọ̀hún mọ̀ rèé. Ẹ̀yin ní dọ̀tí yín níbo ni kí ni ó wá sọ̀kàn tí yín, bẹ́ẹ̀ kí lè ròǹgbà yín? Ibo lẹ òbí ẹ lè dá síbẹ̀? Ẹ fi ròǹgbà yín sọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ ńbẹ̀. À ń rí o, à ń kà á, a sì mọ̀ rí ẹ̀, à ń gbóṣùbà káre láì fún yín. Ẹ ṣe púpọ̀ o, bẹ́ẹ̀ ṣe wò wá, bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. À ń pẹ́ lọ́wọ́ yín, a sì dúpẹ́ pẹ̀pẹ́ òkun. Ó yá, kí n tó máa láàárọ̀ yìí, ẹ jẹ́ n sọ fún pé ẹ rí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ torí àkókò èyí tí ò bẹnikẹ́ni sọ̀rọ̀ mọ́, Sọ́ní Sodiq Abiodun tí ogun yín mọ̀ tí bàbá yùkẹ́yùkẹ́ ń dágbó láàárọ̀ yìí wípé tí ìdìgbà míì tá a tún máa fi ètò ohun tayọ̀ pàdé, ẹjá pàdé láàárọ̀ là.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station.